Unspecified numbers of school children ni wọ́n kó lọ ní Ọ̀yọ́ State. Hey!
As a person, tá a bá jáde fúnra ra wa pé we are ready to die, Ọlọ́run ọba gbọ́n máa gba everywhere. As a person, Sunday Igboho kò lè ṣe ju ètò ṣe yẹn lọ náà. Kí ló tún fẹ́ ṣe náà? Ta ló support ẹgbà tó ń sáré kiri? So I just want to
Kó jẹ́ akíkanjú ẹyọ kan tá a ní ilẹ̀ Yorùbá nìyẹn o. Kò ń ṣe àwọn aláfẹnujá o, afẹnujá bíi
Ẹ má fàṣọ ìjà, ẹ ti bẹ̀rẹ̀ o.
Ẹyọ kan tá a ní nìyẹn o. Ẹyọ kan tẹ́ pé kò kọ àyílà lọ́sàn-án. Ẹyọ kan tá a ní nìyẹn. A lè sọ àwọn tó sọ pé ẹ àwọn tí fáwọn láṣẹ pé káwọn lọ jagun ní ilẹ̀ Boko Haram ni o. Tọ́wọ́n dẹ̀ máa pa kájà aṣọ kìnìún, wọ́n máa pa kájà sí gbogbo ayé ló máa rí yẹn.
Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ rí i pé tiwantiwa bá wa báyìí? Ọ̀rọ̀ ti dójú ẹ̀, ó ti di nǹkan míì. Ẹ wo àwọn Fúlàní lánàá lánàá Friday, wọ́n ya wọ school Ọ̀yọ́ ní ọ̀nà méjì, wọ́n dẹ̀ kó àwọn ọmọ iléèwé lọ. Wọ́n kó tíṣà, àwọn tí wọ́n pa wọ́n pa wọ́n, àwọn tí wọ́n kó lọ wọ́n kó lọ. Wọn ò dẹ̀ rí aráàlú, àwọn olórí ìlú, wọn ò dẹ̀ rẹ́ anybody mú lára àwọn Fúlàní. Wọ́n ti kó àwọn ọmọ iléèwé àtọ̀gá, wọ́n ti kó wọn wọgbó lọ. Ẹ jọ sí bí a ṣe máa bá lọ leléyìí? Ṣé bí a ṣe máa bá yí leléyìí, táwọn Fúlàní máa pa wá ní ìpakúpa, tán máa jí wa gbé, táwọn ọba wa, àwọn olórí wa? Ẹ wo lọ́jọ́ kìíní àná tí Chief Olóyè Sunday Igboho tí wọ́n jáde, kò sí anybody tó jáde tó support wọn o. Àwọn kan bíi bá Gani Adams, wọ́n ṣe kí ni? Wọ́n ní kò sí páwọn ń dóde order láì sí pé wọ́n fẹ́ order rice lọ láì àbí wọ́n fẹ́ order oúnjẹ tán ń dóde order. Ẹ wo, ẹ wá gbọ́n kankan fìdílé kẹ wá gbọ́n nǹkan tí màmí Yorùbá wòye ká gbọ́n nǹkan tí wọ́n sọ.
Ní Ọ̀yọ́ lọ́sàn-án gangan nílẹ̀ Yorùbá, ogun dé, ogun ti jà báyìí. Òun lẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi yìí o. Teacher killed, pupils, staff abducted as gunmen attack Ọ̀yọ́, attack schools in Ọ̀yọ́. Ẹ ti gbọ́ pé schools ni o. Tí mo ṣe wá ń kálẹ̀ yọ kọ̀ọ̀kan lọ pé máa ń sáré sọ̀rọ̀, kó má dàbí ẹni pé bí ṣe ń sáré sọ̀rọ̀ ló jẹ́ kí n gbé sórí kíní kẹ́yìn náà máa wò ó. Source tí mo dẹ̀ ti gbé jáde, Punch ni. Before àwọn kan máa sọ pé, ah, Yorùbá wuyì sọ pé kinní kan ó ní tẹ̀jẹ̀ kí n gbé kinní wọn lógo wọn gan sí pé Punch ni o. Àti Punch o, àti The Cable o, àti tí ò The Cable, gbogbo wọn ni wọ́n ti gbé láti àárọ̀. Mo wà ní mo pẹ́ níbi iṣẹ́ lé ní báyìí, ara mi ń gbọ̀n ni ní pé ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ṣe wá, ta ni àṣẹ o nílẹ̀ Yorùbá? Kí lẹ̀ ṣe wá, ta ni àṣẹ o? Tàgbé ní ajínigbé fi ń wọlé ìwé kó àwọn ọmọ wa o. Kí lẹ̀ ṣe wá? Kí lẹ̀ ṣe wá? Ta la ṣẹ̀? Ta la ṣẹ̀ nílẹ̀ Yorùbá? Àdìsá pariwo wọn dẹ̀ ní wọ́n sì ń bú Sunday Igboho lórí platform ẹ̀ lórí TikTok. Ẹ lọ sí comment section. Yeah, I like you before. You kíní kan disrespect. Ìgbà tó ti lọ ṣe lóṣèlú yẹn, mi lè respect. I'm like, what? Ṣé màá yóò pariwo ni? Wọ́n ti wọ́ school ọ̀sán gangan nílẹ̀ Yorùbá, wọ́n ti kó àwọn ọmọ. Gunmen enter Ahoro Esinele area, Orire Local Government Area, Oyo State. Dem abduct one school principal and unknown numbers of students. Unknown numbers of students ni wọ́n kó nílẹ̀ Yorùbá ní èní 15th of May 2026. Unknown numbers, àwọn ọmọ tí ò níye, tí ò ṣeé kà. The unknown numbers of students ni wọ́n kó. Ah! Yeah, unknown numbers of our children ni wọ́n kó ní school. Ah! Ogun ti dé. Ọ̀yọ́ State Universal Basic Education Board, Ọ̀yọ́ SUBEB, confirmed the incident for one statement wey dem release on Friday. The Oyo State Universal Basic Education Board, Oyo SUBEB, expressed profound sorrow and deep concern over the unfortunate attack on LA School, Ahoro Esinele, and Community Grammar School, Ahoro Esinele, àbí Esinele, I don't know, and Orire Local Government Area. They attack school méjì ní ilẹ̀ Yorùbá.
Wọ́n wọ school méjì, wọ́n dẹ̀ kó àwọn ọmọ. Wọ́n pa ẹnìkan ní principal náà pa, according to source, ẹnìkan ní teacher náà pa, àti staff o, àtàwọn ọmọléèwé o, wọ́n ti rú gbogbo wọn lọ, àti bàbá ọlọ́gbà, àti iye olóúnjẹ, àti iye eléso, àti àwọn tó máa ń gbálẹ̀, àtàwọn tó ń fọ toilet, wọ́n ti rú gbogbo wọn lọ. Nílẹ̀ Yorùbá, nǹkan ti dé bá wa, nǹkan ti ṣe wá. Ṣé nǹkan ti ṣe wá ni? Ẹ tí mo pé nǹkan ti ṣe wá, nǹkan ti ṣe wá, nǹkan ti ṣe wá. A dẹ̀ pariwo Yorùbá Wuyì, mo pariwo fún yín mo láti 2020, ọdún kẹfà kọ́ la wà yìí tí mo ti ń pariwo. Yes, 2020, I could remember. Ọdún kẹfà kọ́ lélẹ̀ tí mo ti ń pariwo fún yín pé ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ẹ má jẹ́ ó délẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ó délẹ̀ Yorùbá. Wọ́n ní amóríwá káfẹ́ múlẹ̀, wọ́n là níṣẹ́ ni, wọ́n níṣẹ́ ni, jobless people. Tí ìlú òyìnbó wá pé ẹ mọ́, come back to Nigeria. You sef come back home, you come back home, you come back home. The Oyo State Universal Basic Education Board, Oyo SUBEB, expressed profound sorrow and deep concern over the unfortunate attack on LA School, Ahoro Esinele, and the Community Grammar School, Ahoro Esinele, Orire Local Government, wey be result of the killing of one teacher and the kidnapping of some pupils. This na dark and painful moment for our education family for Oyo State. And our hearts dey with the affected parents, teachers, and the entire community, the statement talk. Gunmen on Friday attack LA and Community Local Government Grammar School, Ahoro Esinele, for Ogbomoso, Oyo State, Southwest Nigeria. The school bin dey láàrin Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́ ní school méjèèjì wà. Ah! Ògbómọ̀ṣọ́, ogun kí n kó wọn ló gbọ́n ogun ò jàjàjà kó gbọ́ àdénú ọkọ̀ àsinmi, àdénú ọkọ̀ àsinmi, àdénú ọkọ̀ àsinmi, àdénú ọkọ̀ àsinmi, ogun ò jàjàjà kókó Ògbómọ̀ṣọ́, àdénú ọkọ̀ àsinmi. Ẹ tó bá rántí orin yìí àtẹni tó kọ, ẹ bá mi kọ sí comment section. Orí omi wọ̀nyàn rìn kẹ́lẹ́lẹ́, omi wọ̀nyàn rìn kẹ́lẹ́lẹ́, omi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi wọ̀nyàn rìn kẹ́lẹ́lẹ́. Gbósùmọ̀ ní káwọn ọmọ wa. The attack happened on Tuesday, 15th May. Fear the gunmen pa one teacher, kidnap the principal, and abduct unspecified number of students for the attack. The Oyo State Police Command tok-tok person, DSP Ayanlade Olayinka, confirmed the incident. DSP Ayanlade Olayinka for one statement say the kidnappers stormed the school between 8 a.m. and 9 a.m. Láàárín aago 8 àárọ̀ sáago 9 àárọ̀. Let me ah, ó yẹ kí n ṣe ṣóò lẹ́nu, ó yẹ kí n sùn ni ṣe night. Mo ti expose ara mi sí sòtútù. Ṣe bẹ́ẹ̀ rí? Ah, I don't know, I don't know. Yes, ẹ̀dá onílọ́lá, you are right. Alo ń rúgbó bọ̀, ń rúgbó bọ̀, kò rúgbó bọ̀ báyìí, ó ti rúgbó dé. Bá wa share fídíò. Ẹ̀yin tèmi, ẹ má bínú pé mi ò kí yín, ó ká mi lára ni. Mo kí yẹ káàárọ̀, káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín. Níjọ́ kìíní àná tí wọ́n gbé Gúnmi wá, a pariwo, a ké, wọ́n rí wa bí ọ̀tá, wọ́n ń bú wa, wọ́n láàní làákàyè, wọ́n láàmọ́ ń tà ń ṣe, wọ́n láàmọ́ ń tà fẹ́. Ah, ẹ bá wa share fídíò yìí. Èèyàn 150 ló ń wà, èèyàn 27 ló sì bá wa tẹ̀tàn, ló sì bá wa like show yìí. Ẹ bá fẹ́ kí show yìí continue, bá wa kọ comment, kẹ̀dẹ̀ bá wa like ẹ̀. Mo fẹ́ kó rìn, mo àdè máa ṣe show ní gbogbo ìgbà. Irú ẹ̀ ní ìsìn, ó yẹ kí n sinmi ni, but tó bá náà ṣe ní short video, ẹ̀ ní sí ẹ̀ so àwọn èèyàn ò ní rí, àwọn èèyàn ò ní mọ báyìí máa prepare wọn ní wọ́n pé nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá, wọ́n ti kẹ́ nǹkan sí wa lára.
Tó bá gbọ́, wọn kẹ màmá síbẹ̀, wọ́n gbé màmá ṣubú. Wọ́n ti kẹ́ nǹkan sí wa lára ńlẹ̀ lọ. Wọ́n ní unspecified numbers of school children ni wọ́n kó lọ ní Ọ̀yọ́ State. Hey! Unspecified, wọn ò mọye nọ́mbà àwọn tí wọ́n kó lọ nísìn. Kò sí wàhálà tó bá wù yìí, kò sí wàhálà. Tẹ́ bá wà lórí TikTok, tẹ́ bá ti gbé yín wọlé, tẹ́ bá ti power tap, ẹ má bínú, mo threat yín o. Tẹ́ bá power tap, tó bá ti drop yín, àní tún yín gbé wọlé padà. Ṣe bá wà ní sẹ́yìn ká gbé yín wọlé, ẹ má bá wa power tap. Tẹ́ bá yẹ ti wọlé, ẹ jọ̀ọ́ bá wa mute, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà. Ó ní mo fẹ́ sọ̀rọ̀ Ládọjà kó tó padà sí ni máa gba call. Kábíyèsí o, Olúbàdàn, kábíyèsí, ọba ńlá, ọba hàhà, ọba hẹ̀hẹ̀, ọba ẹ̀rìmọ̀, kábíyèsí Ládọjà. Wọ́n ní ká má gbàgbé ilé o. Wọ́n ní báyìí báyìí, àwọn Asia wọn ò gbàgbé nǹkan tí àwọn bàbá wọn. Wọ́n ní ètò ẹ kì í kà fún yín because mo fẹ́ sọ lórí. Wọ́n ní ewé àtegbò wa pé kí wọ́n jọ̀ọ́, bàbá insist kí wọ́n bá wa fi sínú. Mi mo ti fẹ́ sọ ní èdè English, mi gbọ́ English. The Olúbàdàn of Ibadan land, Ọba Rashidi Ládọjà, officially advocated for the integration of traditional Yoruba medicine with orthodox healthcare. Wọ́n ní àwọn nǹkan wa, àwọn medicine wa, àwọn nǹkan táwọn bàbá wa ń lò, àtewé àtegbò, wọ́n lòun ló kàn báyìí o. Bàbá wa Ládọjà, wọ́n ní òun ló kàn báyìí o. Wọ́n ní tewétegbò ló kàn o. Bàbá Olúbàdàn, di Olúbàdàn, mo lẹ́ẹ̀kì bàbá Ládọjà, ẹ bá mi kí Ládọjà. Bàbá yìí Ládọjà, mo fẹ́ fi ẹjọ́ yín sùn, mo fẹ́ fi ẹjọ́ yín sùn àwọn ọmọ Yorùbá. Bàbá Ládọjà, mo fẹ́ fi ẹjọ́ yín sùn àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ kò ní jọ́rí fídíò orí ṣó yìí bí lọ́la Ọlọ́run ṣọ́ àtayọ. Àwọn ọba tó kù, kí ló mo báyìí ṣe ń ṣe, kí ló tẹ́ ẹ̀ pè wọ́n? Ẹ bá mi pe bàbá Ládọjà, ẹ bá mi pe bàbá Ládọjà. Kí ló tẹ́ ẹ̀ pè àwọn ọba tó kù kẹ́ ṣàlàyé fún wọn bẹ́yìn ṣe ń ṣe yìí? Kábíyèsí Ládọjà, kí ló dé? Bàbá ọmọ àti bàbá ò kì í jà nífẹ̀ẹ́ ní ìmọ̀ àti bàbá máa jà bẹ́ẹ̀, ọmọ àti bàbá ò gbọ́dọ̀ jà. Èyí náà wò, ẹ wọlé tà ìwọlé, wọ́n lè gbowó kán fi sílẹ̀, ayé ń pariwo, ẹdí báyìí, ẹ gbé gbèsè. Màálù kẹrin ojoko, ẹdí báyìí, ẹ gbé gbèsè náà. Eléyìí ṣe tó sọ pé àtẹwé àtegbò wa. Even I could remember Charles of London, ọkọ ìyá Queen, gbà tó sì kì í gbà yẹn, wọ́n ní herbal medicine ló wọ́n máa lò láti cure cancer ẹ̀. Bàbá, the Olúbàdàn of Ìbàdàn land, Ọba Rashidi Ládọjà, officially advocated for the integration of traditional Yoruba medicine with orthodox healthcare during a meeting with the Pharmaceutical Society of Nigeria at the Olubadan Palace. The monarch cited the proven efficacy, accessibility, and the affordability mo ní code of herbal remedies. The Olubadan emphasized that merging both practices would strengthen healthcare delivery and preserve crucial indigenous medical knowledge before traditional practitioners exist in the field, highlighting the example of Asian nations that successfully preserved their ancient herbal practice. He urged modern pharmacists to collaborate on integrating these time-tested herbs into contemporary treatment modes. Ah, kí pé mo rí ka o, ṣùgbọ́n ah, mo ò lè pé ní, ẹ má bínú, mo ń ká lòlò tí mo kà yẹn. Ẹ pàtẹ́wọ́ fún mi jàre. Ẹ bóyá oríṣi kàkà lòlò máa kàwé ni. Ah, ẹ má kí n wojú yín o. Akálòlò, ẹ bóyá oríṣi kàkà lòlò máa kàwé. Èyí mi ti fẹ́ yọ kàkàkàkàkà. Kò yí sí fàkàlòlò láti máa kàwé. Ẹ dákun, ẹ ṣàánú, ẹ ṣàánú ajé. So bàbá wa kábíyèsí Ládọjà, wọ́n ní àtẹwé àti egbò ló kàn. Wọ́n ní ká pawọ́pọ̀ bí àwọn Asia countries, bí wọ́n ṣe mú nǹkan ìlú wọn lókùnkúndùn, bí wọ́n ṣe mú àwọn tewétegbò wọn lókùnkúndùn.
Tí wọ́n ń lọ àwọ̀ pa sínú capsule fún wa, tó ń pè ní oògùn bà lálẹ́ tí lu ara wa máa yá. Wọ́n ní àwọn orthodox, àwọn pharmaceuticals, wọ́n ní kẹ́ ẹ dìde. Bàbá Olúbàdàn, may your reign be long. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, àṣẹ á pẹ́ lẹ́nu yín kánrin kése, ìrùkẹ̀rẹ̀ á gbó títí títí á dókinni, àwọn olórí á máa pọ̀ sí láàfin, ẹṣin ọkọ, ẹṣin ọba á jẹ kó pẹ́ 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 pẹ́. Bàbá àjẹgbó àjẹtọ́ ó ní oyè Olúbàdàn tẹ́ jẹ́ ńlẹ̀ Yorùbá yìí o. Tó bẹ ṣe dé báyìí lẹ́mí èmi Yorùbá Wuyì tí ń rí pààtì yín o. Mi ò mọ tẹlòmíì o, mi ò lè sọ ń pa ẹlòmíì o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ti dé gbà lèmi ti rí pààtì yín o. Ládọjà, kábíyèsí o, bàbá ẹ̀ ní ṣòfò. Gbogbo gbàtà máa lò láyé ẹ̀ nílò lórí ààrẹ ẹ̀ ní fàìsàn ló gbà. Kábíyèsí Ládọjà, wípé àwọn nǹkan wa tó tiẹ̀ ti lọ, èyí tiẹ̀ tún wọ́n, èyí ń rántí ẹ̀ mú padà wá. Bàbá Ládọjà, mi ìmọ̀ kan tó fẹ́ sọ fún yín o, mi ìmọ̀, because ìwọ̀nba ni ọmọ ọmọ bọ́mọ ṣe máa ń ṣèwúre fún bàbá ẹ̀, mi ìmọ̀ bí ṣe fẹ́ ṣe. Ẹ jẹ́ ká gbé kọ̀ díẹ̀. Ah, Ládọjà, ó ṣe yín ná.
100%. Connected to iPhone 5.
Hey. Tó ń sẹ́ndì sí mi yóò tiẹ̀. À ń gbọ́ yín sá o.
Yorùbá ò yẹ kó ètò.
Ẹ káàbọ̀ sá. Ẹ yẹ sá.
Ẹ kú iṣẹ́ àbọ̀ Ọlọ́run máa bá yín gbé ìgbé dára yín lágbára Ọlọ́run. A dúpẹ́ ní ọwọ́ bàbá wa, bàbá wa Ládọjà.
Ládọjà, Olúbàdàn tiwa.
Ọlọ́ọ̀bọ oníkan lọ́jọ́ òní yóò jẹ́ kí wọ́n pẹ́ fún wa, yóò jẹ́ kẹ́mi wọ́n gùn lágbára Ọlọ́run. Kí Ọlọ́run kó bá wa kó sí àwọn ọba yòókù náà nínú ní gbogbo ilẹ̀ Yorùbá. Tó bá ṣe pé irú ìgbésẹ̀ tí bàbá wa bàbá Ládọjà bá gbé, tó bá ṣe pé káwọn tó di orí oyè àwọn ọba yòókù náà bá ti gbé àwọn ìgbésẹ̀ yẹn ni, tá a sì mọ̀ wípé tó bá ṣe pé wọ́n gbé àwọn ìgbésẹ̀ yẹn ni, kò sí ọlọ́pàá náà, kò sí ọlọ́pàá náà, kò sí sọ́jà náà, kò síjọba náà tó lè sọ pé kí ló fà á tí wọ́n fi ń gbèrú àwọn ìgbésẹ̀ yẹn fáwọn ọ̀ràn wọn. Ṣùgbọ́n ìtawà mọ̀ ni wípé ìjẹkújẹ tí wọ́n fẹ́ máa jẹ, ọrọ̀ tí wọ́n fẹ́ máa kó jọ, iná ni wọ́n fi ń fa àkóbá fún àwọn ìran Yorùbá tí gbogbo wa sì mọ̀. Kìí ṣe pé wọn ò lè gbé àwọn ìgbésẹ̀ gidi fún wa nílẹ̀ Yorùbá. Ìjẹkújẹ iná ní ń dá àwọn bàbá wa yẹn láàmú, àwọn ọba wa yẹn. Ṣùgbọ́n wọ́n ní àwọ̀ kò pé àwọ̀ wa sọ pé bóyá tó máa bú wọn, á ní bú wọn. Ṣùgbọ́n wọ́n ní ohunkóhun tí ìwà kò sí irú ìwà tí ẹ̀dá lè wù nílé ayé yìí tí kò ní jèrè rẹ̀ lẹ́yìn ọ̀la. Torí ẹni tó bá wùwà rẹ̀.
Bàbá wa, ẹ bá wa sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ tí wọ́n wọ̀ báyìí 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 báyìí, tí wọ́n ti kó gba ọmọ school lọ, school méjì authentic láwọn pẹ́ dé kíláàsì lẹ́yìn tó pẹ̀ kí n pẹ́ dé kíláàsì ẹ̀dẹ̀ pẹ́ lẹ́yìn.
Mo fẹ́ lọ, mo fẹ́ lọ, mo fẹ́ lọ síbẹ̀
náà. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ní tó ṣẹlẹ̀ ní wípé n tá à pariwo pé kó má ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tí Sunday Igboho tó lose gbogbo properties ẹ̀ sí, tí wọ́n pa àwọn àbúrò ẹ̀ sí, tí wọ́n pa ọ̀rẹ́ ẹ̀ sí, tí ó dẹni tó di èrò ẹ̀yìn odi sí, tí Yorùbá Wuyì pariwo sí, tọ́ní Yorùbá Wuyì ò níṣẹ́ ni, ó ti padà ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o.
Ó ti padà ṣẹlẹ̀.
Wọ́n ti kó àwọn ọmọ school lọ ní Ọ̀yọ́ State bí ṣe bá yín sọ̀rọ̀ yìí o. School méjì náà wọ̀ ní Ọ̀yọ́ State, wọ́n lè ti kó àwọn ọmọ lọ, wọ́n ti pa tíṣà àti ìyá ọlọ́jà àti ìyá olóúnjẹ àti bàbá gateman, wọ́n ti wọ everybody lọ.
Màmá mi, èmi náà ti gbọ́ ìròyìn yẹn láti ọ̀sán tẹ́lẹ̀, mo ti gbọ́. Ṣé ẹ rí ibi tílẹ̀ Yorùbá dé yìí sẹ́ pé ká sì tó máa jẹ́ wà Nàìjíríà lọ, ṣé ẹ mọ̀ pé àmọ́ ń tẹnu mọ́ pé ká sì tó máa jẹ́ wà Nàìjíríà lọ o. Kódà bàbá Tinubu ọba wọn ọba ń ṣe 400 years. Màmá mi, ṣé ẹ rí ìṣẹ̀lẹ̀ yìí, yóò tó máa le sí ni. Kò sí ẹni tó kò àti tó bá ṣe wípé o wọ́n bá fún wa ní ètò ààbò wa Fúnra ara wa nílẹ̀ Yorùbá lóko o, iná ni gbogbo àwọn kinní yẹn ló tó lè dáwọ́ dúró. Ṣùgbọ́n pé láì fún wa ní ètò ààbò, tí wọ́n wá sọ wípé àwọn ọlọ́pàá ran ọlọ́pàá jòjì, ọlọ́pàá ran ilẹ̀ Haúsá, Ìgbò, àwọn ẹ̀yà yòókù, àwọn elétò ààbò ran àjòjì iná ní ọmọ dáàbòbò wa nílẹ̀ Yorùbá, láì fún àwa tá a jọmọ onílùú gangan gangan tá a nílẹ̀, láì fún wa láyè ká máa dáàbò bora wa. Màmá mi, ọlọ́ọ̀bá ń gbọ́, kò lè
Kò lè work.
Kò lè sí ẹni.
Mo ní kò lè work, kò lè ṣiṣẹ́.
Kò lè ṣiṣẹ́ láyé láyé, yóò tó máa lé sí ni. Nítorí wípé kò sórílẹ̀-èdè tájòjò ti máa dáàbò bo ọmọ onílé. Ṣé ok, àwọn tí wọ́n fẹ́ pa yín, àwọn tí wọ́n fẹ́ kẹ́ ẹ ní ọjọ́, àwọn tí wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ ní ọjọ́ ọ̀la, tí wọ́n fẹ́ gbalẹ̀ yín, tí wọ́n wọ́nà láti pa yín run, tó ṣe pé àwọn yẹn gangan gangan náà yẹn tó wá kó wá kí wọ́n tó wá máa dáàbò bò yín, kí wọ́n wá máa ṣaláàbò lé yín lérí, bóun ló ṣe fẹ́ ṣiṣẹ́ báyẹn?
I don't know, apariwo tó.
Ok, sáà sọ pé kò lọ́wọ́ ìjọba nú àwọn ìjọba ìpínlẹ̀ yẹn. Gbọ́ ẹ ní nǹkan tí ọba máa ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, a jẹ́ pé ọlọ́wọ́ àwọn ìjọba ilẹ̀ Yorùbá yẹn nú nìyẹn.
Ẹ ṣe, ẹ ká tún gbé kọ̀lẹ̀ lómi ẹ staff.
Tọ ẹ mọ bẹ́ẹ̀ tó lọ nípa ti mọ̀mọ́ mi, nípa ti ológun ìbílẹ̀ wa, ẹ mọ̀ pé a ti ń pariwo rẹ̀ náà, a ti ń pariwo rẹ̀ náà pé kí wọ́n dákan. Ṣé ẹ rí àwọn oògùn òyìnbó tí wọ́n bá wá kó wá yẹn? Alákọ̀ọ́kọ́, èyí tí ń fa ìjàmbá fún àwọn ọmọ Nàìjíríà yẹn, kí n tiẹ̀ sọ pé nílẹ̀ Yorùbá pé àìsàn jẹjẹrẹ kìíní kan, kánsà kan o, màmá mi, àwọn oògùn òyìnbó yẹn gẹ́gẹ́gẹ́ tí wọ́n kó wá fún wa yẹn, iná ní alákọ̀ọ́kọ́ nǹkan tí ń fa àwọn àrùn jẹjẹrẹ yẹn. Ọlọ́ọ̀ bá ń gbọ́.
Ẹ ṣe ọba, ká tún gbé kọ̀lẹ̀ lómi.
So àfẹ́ oògùn òyìnbó mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn oògùn títí wa yẹn, iná ní ń pa àwọn àìsàn tó bá fẹ́ wọnú ẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá táwa mọ̀, táwa gbọ́njú bá.
Ẹ ṣeun gan.
So kò jẹ́ bó ti jẹ́, màmá mi.
Ẹ ṣeun gan. Now ẹ rí wọn, ìyá mi Grace Olùṣòtọ́, ẹ káàbọ̀ mà. Ẹ ti ráyè wa, a jẹ́ pariwo, ẹ má jọ wọlé Yorùbá. Àwí fún yín tó, ẹ̀yin lẹ ò gbà o, wípé àwa ti rọ́ọ̀la kẹ́yìn tó rí o, ẹ̀yin lẹ ò gbà o. Ọmọ Yorùbá, wí fún yín tó, ẹ̀yin lẹ ò gbà o. Aláwọn agbésùmọ̀mí ti surround wa ńlẹ̀ Yorùbá o, ẹ̀yin lẹ ò gbà o. A máa pariwo Yorùbá wuyì, mo máa pariwo fún yín, a máa pariwo fún yín. Aláwọn agbésùmọ̀mí yìí, wọ́n nílẹ̀ Haúsá ni, kò lè happen nílẹ̀ Yorùbá. Wọ́n máa wọlé Yorùbá, máa káwọn ọmọ school, wọ́n ò lè lọ school méjì náà wọ̀ pẹ̀lú fẹ́ra pẹ̀lú tako gbogbogbogbogbogbogbò gbàù, everybody eré eré, nǹkan jù nǹkan lọ. Akuwara parẹ́ pọ̀n wèrè ó méré, nǹkan ó ju nǹkan lọ. Mr. Ìṣọ̀lẹ̀, bá wa rọ̀ mute. Nǹkan ju nǹkan lọ. Ẹ fẹ́ gbọ́ aláì, àwọn ìjọba tó wà bẹ́ẹ̀ ń sìn 2027 náà ń lé wọn ò gbọ́. Mr. Ìṣọ̀lá, ẹ ọ̀ mute o. Mr. Ìṣọ̀lá, ṣẹ wà ń bẹ̀?
Mo wà bí o.
Ẹ bá wa, ẹ káàsán sá o.
Kò ẹ pé tó.
Ẹ káàbọ̀ sá. A dẹ̀ pariwo.
Ọlọ́run ọba kó ṣàánú ni.
Àṣẹ.
Especially iṣẹ́.
Call from unknown.
Network yín ò da, bàbá wa Ìṣọ̀lá o. Mr. Ìṣọ̀lá, ẹ kó la ẹ Mr. Ìṣọ̀lá, ẹ kó mi tẹ wà yẹn. Mr. Ìṣọ̀lá, ẹ kó mi tẹ wà yẹn. Network yín yẹn ò da. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ jẹ́ fún ibi tí mo wà yìí.
Ẹ gbóhùn sókè lórí fóònù.
Ṣé ń gbọ́ mi báyìí?
Yorùbá wòye.
Ẹ ní sùúrù fóònù.
Okay.
Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, Mr. Ìṣọ̀lá. Bàbá mi lórí fóònù, máa pè yín padà.
Wọ́n sọ fún wa pé
Call ended.
Wọ́n sọ fún wa pé wọn ò lè pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Wọ́n ní wọn ò lè wọlé Yorùbá.
Ohun tí ń ṣẹlẹ̀ yìí, ọjọ́ kìíní àná, wọ́n wọ ṣọ́ọ̀ṣì, wọ́n pa àwọn èèyàn. Àwọn ìjọba wọn ò rí nǹkan kan ṣe sí o.
A dẹ̀ pariwo.
Ọ̀rọ̀ yẹn sì die down. Gbogbo àwọn tó panu ṣọ́ọ̀ṣì dè ní ọ̀ sọ̀rọ̀ lé lórí. Àwọn tó kó lọ ọ̀ sọ̀rọ̀ lé lórí. Náà àwọn ọmọ ọlọ́mọ tó kó báyìí nísìn, kí náà ṣẹ̀dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Àwọn tó mọ̀, àwọn tó já àwọn ìjọba wa kọ̀ọ̀kan mọ̀ ń pa ẹ̀. Wọ́n mọ̀ ń pa ẹ̀. Security, bí nǹkan tí ẹ̀gbọ́n yìí sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí everybody ní security ara wa fúnra wa. Kọ́ dẹ̀ mọ àwọn tí wọ́n máa gbé security yẹn lé lọ́wọ́.
Sunday Igboho tó fún ní security Tó fún ní security, ṣé wọ́n ti gbà kó ṣiṣẹ́?
Kó jẹ́ bàbá wa Sunday Igboho. Wọ́n mú iṣẹ́.
Wọ́n gbà kó ṣiṣẹ́. Wọ́n fún security lórí ẹnu, lórí irọ́.
Lórí irọ́, yes. Tó bàbá Sunday Igboho kọ́ jẹ́ akíkanjú ẹyẹ kan tá a ní ilẹ̀ Yorùbá nìyẹn o. Kò ń ṣe àwọn aláfẹnujá o, afẹnujá bíi
Ẹ má fàṣọ ìjà, ẹ ti bẹ̀rẹ̀ o.
Ẹyọ kan tá a ní nìyẹn o. Ẹyọ kan tẹ́ pé kò kọ àyílà lọ́sàn-án, ẹyọ kan tá a ní nìyẹn. A lè sọ àwọn tó sọ pé ẹ àwọn tí fáwọn láṣẹ pé káwọn lọ jagun ní ilẹ̀ Boko Haram ni o. Tọ́wọ́n dẹ̀ máa pa kájà aṣọ kìnìún, wọ́n máa pa kájà sí gbogbo ayé ló máa rí yẹn.
Wọ́n lọ sákúrẹ́, gbogbo yẹn bullshit ni. Àwa Yorùbá as a person, tá a bá jáde about it.
God bless you.
Because ìka kò lè ṣe jù. Kí ló tún fẹ́ ṣe? Ṣé kí ló fẹ́ ṣe jù yẹn lọ? Yorùbá as a nation, a ní láti jáde fúnra wa. Okay, for example, mo mọ̀ pé US ń bílẹ̀ ń gbé. For example, mo máa ń cite example kan fáwọn èèyàn kan, and I will say one more thing kí n tó kúrò lórí ètò yìí. Máa ń cite example kan fáwọn kan. Chicago ń bí lè mi wà. Kí ni yẹn máa ń bother mi? Kí ni yẹn máa ń bother mi gan. Why tó dẹ̀ ṣe ń bother mi pé mo yìí lẹ́bí Nàìjíríà ìyẹn one. Number two, kò sí, èmi ò mọ̀ pa ẹ̀yìn o, but tọkùnrin bá ti wà tó ti ń lọ 60, mi ì mọ bó ṣe lè gbádùn lóyìnbó ètò kò sí afẹ́ lọ padà sílé yẹn ṣáà ní Ọlọ́run kó má ní nǹkan kan lọ́wọ́, bó kàn tiẹ̀ mẹ́mìí ẹ̀ padà síbẹ̀ yẹn, ó ti tó. Ṣé rí, mo máa ń cite example kan. Irú Chicago tí mo wà, máa ń wò pé, ah, suppose pé àwọn agbésùnmọ̀mí kan wọ́n kàn wọ county tàwa yìí, wọ́n dẹ̀ fẹ́ máa pa wọ́n yàn. Àwọn Americans, wọ́n máa kọ òfin màá ló kọ̀ dá wọn dúró, wọ́n máa ja wèrè gan.
Wọ́n sínwín.
Wọ́n fèsì ẹ̀, wọ́n fèsì ẹ̀, and they are ready to die for their country.
Ọ̀yínwín.
But our Yorùbá, we are not ready to die. That's the problem. And ètò máa ń dùn mí jù ni pé àwọn ọmọ tó ń gbé yìí, I used to tell people, like, àwọn ọ̀gá mi kan wà, mí lè dárúkọ wọn lórí fóònù bíbá ẹ̀. Tó bá dárúkọ wọn, kò sí ẹni tó mọ̀ wọ́n Nàìjíríà yẹn. Wọn tèmi àti wọn bá ń sọ̀rọ̀, máa ń sọ pé àìgbọ́n gbogbo àwọn tó wà Nàìjíríà yìí, Ọlọ́run bá láàánú má fi gbá mi lẹ́nu o. Mi ò rú anybody pé o, mi ò máa wò pé these people, Ọlọ́run bá láàánú, ẹjọ́ tó bá look offensive, ẹjọ́ torí Ọlọ́run mi ní, but this is what I see. Like, I look at half of the population of Nigeria, I look at them as people that are dead and are walking. Okay, ẹ ro jẹjẹ.
Walking dead.
Ẹ ro mímú, ẹ rówó repo, ẹ máa tọrọ owó lọ́wọ́ aráàlú òyìnbó ni, ẹ dẹ̀ tún fẹ́ kú pé kẹ́ lè live peacefully.
Huh?
What are you living for? Ẹ jọ, ẹ jẹ́ kí why are you living? Ibi báyìí àti rówó kójọ ń bí is hard for everybody.
It's hard.
But wàá live. Tó bá ti lè ṣiṣẹ́, wàá live. Tó bá dẹ̀ kọjá yìí ẹ, tó bá dẹ̀ kọjá yìí ẹ, mọ̀ pé wàá bá ń bẹ̀. Ó simple.
Amẹ́ríkà dúró di ẹ̀wọ̀n ló wá fi ṣeré.
Bẹ́ẹ̀ ni, but Naija, ẹ kò síṣẹ́, kò sí ilé iṣẹ́ kankan.
Ẹ bá wa round up o.
Wàá tún ní kẹ mọ́rùn wá, ẹ tún lè kú. So the last thing tí mo fẹ́ sọ ni pé like 3 years ago, ẹ dẹ̀ mark word mi o, for real o, kò jẹ́ pé bóyá life mi ò jọ mí lójú o. Mo máa ń lọ Nàìjíríà, but kí tó lè gbéra, mo fẹ́ watch it for the next 4 years. Kí tó lè gbéra, whenever there is a war in Nigeria, to God who made me, mo kẹ́rù kúrò l'Amẹ́ríkà and I'm gonna fight, and if I'm gonna die, I don't give a fuck. Just as simple as that. That's it.
Ẹ ṣeun gan, bàbá wa, dúpẹ́ sà.
All right, thank you.
Ìlú òyìnbó ti sú gbogbo wa. Ah! Hey, wọ́n wọ school káwọn ọmọ, wọ́n wọ school káwọn ọmọ nílẹ̀ Yorùbá, school méjì, and they operate, wọ́n operate successfully. School méjì ọ̀tọ̀ọ̀tọ̀, successfully, they operated successfully nílẹ̀ Yorùbá.
Nǹkan ti ṣe wá. Ọlọ́run a lè má mọ̀. Olórúkọ jẹ́ bá wa gbóhùn sókè. Nǹkan ti ṣe wá. Wọ́n operate successfully ní school méjì nílẹ̀ Yorùbá.
Ẹ kalẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí, sà.
Yes ma. Ẹ má bínú, first time tí máa wá sí platform yín lélẹ̀.
Ah, alólórúkọ jẹ́ kan náà, àmọ̀ pé ọ̀tọ̀ nìyẹn. Ok, John lẹ́yìn, John Nelson, ẹ bá wa gbóhùn sókè.
Lọ́nà sí bẹ́ẹ̀ sà. Nǹkan tí mo kàn lè sọ ní gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ni pé nǹkan tó fìyà jẹ wá òun ni constitution. A ò ní constitution tó wà òkè. Nǹkan tó fìyà jẹ wá nìyẹn o. Tó bá ní bí wọ́n sọ nípa Nàìjíríà sí o, constitution ló fìyà jẹ wá. Tó tá a bá ní strong constitution, gbogbo àwọn nonsense and rubbish tó ń ṣẹlẹ̀ yìí kò lè ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nípa ti ilẹ̀ Yorùbá tá à ń sọ yìí ni pé àwọn ọba tá a ní gan, àwọn ọba tá a ní, I'm sorry to say, mi ò mọ nǹkan tí mo lè sọ. Lẹ́yìn ìgbà tó jẹ́ pé tí bandit bá ń wọlé, tó bá ń wọlé tọ̀ ọba lọ, tó bá ń pa ọba, mélòó mélòó wà láwọn ọmọ ìlú, ṣé ẹ̀mí wọn wá safe? Alákọ̀ọ́kọ́ náà, àwọn daddy tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ọ̀rọ̀ ni wọ́n sọ. Wọ́n á sọ pé mi ò lè kú, mi ò lè kú. Ẹni tó bá yẹ sọ pé mi ò lè kú, mi ò lè kú, kẹ̀lẹ́ kò lè jẹ́ oyè ilé bàbá ẹ̀. And then ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹnu wa ò kò. Àwa fúnra wa gan, àwa fúnra wa tá a sọ̀rọ̀ oníbọ̀dé ni wá. I'm sorry to say this. Mo rántí governor kan bọ̀, mi ní dárúkọ ẹ̀, tó bá ti fẹ́ kó àwọn security tó ń lò ń gbà yẹn, tó jẹ́ tiwantiwa tí wọ́n lò ń gbà yẹn, tó bá ti fẹ́ operate, á ti máa announce ní rédíò wípé wọ́n fẹ́ ti igbó. Á ti máa announce nígbà pé wọ́n fẹ́ ti igbó fún 3 months pé anybody tó bá ti wà nínú igbó ọba kó kúrò. Àwọn èèyàn tí wọ́n dẹ̀ wọ́n fẹ́ lọ gbà, wọ́n fẹ́ lọ ṣe operation gbà yẹn ni. Wọ́n dẹ̀ ti máa sọ, wọ́n dẹ̀ ti máa sọ for good 3 weeks. A máa sọ pé ìwọ̀n tó wà rẹ̀ pé tí ẹ̀ di òun rẹ̀ pé ògbọ́n kan tó jẹ́ bá ti rí kó fara mọ́. Dé àwọn Àmọ̀tẹ́kùn gbà yẹn, wọ́n ní agbára, wọ́n ṣiṣọ́, wọ́n wá wọnú igbó lọ, wọ́n á lọ ṣe nǹkan tó ní ṣe. Kan tó wá lè ṣe ń gbà yẹn, kò sẹ́ni tó máa gbọ́. But now, any small thing pé bóyá wọ́n ṣe mistake, wọ́n mọ̀ àwọn ará bíbá wọ́n ṣe o, orí net lẹ́tí máa máa rí. Tí ò dẹ̀ yẹ
So kí ni ọ̀nà àbáyọ sà, láàrin ìṣẹ́jú kan sà? Kí ni ọ̀nà àbáyọ láàrin ìṣẹ́jú kan báyìí? Because constitution yẹn, ṣẹ́mẹ́ni tó kọ constitution?
Ọ̀nà àbáyọ.
Ṣẹ́mẹ́ni tó kọ constitution?
No.
Fúlàní ló kọ. Àwọn Abdulsalam ni wọ́n kọ.
Constitution.
Àwọn Abdulsalam ni wọ́n kọ, Fúlàní ni wọ́n ló kọ.
So
So tí Tinubu bá dẹ̀ kó bẹ̀, tí Fúlàní bá débẹ̀, a lè change constitution because Tinubu wà mẹ́rin sínú kò rí change.
Nǹkan tí ọ̀nà àbáyọ kan tí mo mọ̀, tí èmi mọ̀ omi mọ̀ tí anybody o, especially our Yorùbá, we need to come together láti fi mọ̀ ṣọ̀kan, láti fi mọ̀ ṣọ̀kan tó yẹ pé gbogbo ohun tí ń ṣe ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí ojú, ká mú kúrò. Láyé pé gbogbo wa fi mọ̀ ṣọ̀kan nílẹ̀ Yorùbá, especially àwọn youth, ká fi mọ̀ ṣọ̀kan, ẹ̀mí ojú yẹn ká mú kúrò. Ìkọ̀kọ̀ máa ṣe àwọn kan máa sábà sọ̀rọ̀ kan pé ẹ tí àwọn Fúlàní tó bá attack wa, tá a bá máa attack wọn ẹ di 20 years, wọn ò ní gbàgbé, wọ́n ṣe padà bọ̀. Ìbẹ̀rù yẹn wà ń bẹ̀ síbẹ̀. Nǹkan tó fà á tí wọ́n fi wọlé sí wa lára tí a àwọn orí kan ṣe sí láì jẹ́ pé a come together, ká mú ẹ̀mí ìbẹ̀rù ká mú kúrò. My sister, bá a ṣe máa bá lọ nìyẹn.
Ó dáa, ẹ ṣeun gan, bàbá wa.
Àyàfi kí ká fohùn ṣọ̀kan, àti ọba àti ìjòyè, ká fohùn ṣọ̀kan, ká dẹ̀ ká ẹ̀mí ìbẹ̀rù ká mú kúrò.
Ká mú kúrò.
Ká tó lè bọ́ nínú nǹkan tó wà nílẹ̀ yìí.
Ó dáa, ẹ ṣeun gan. Ogun ti ay iná ogun là ń sọ lọ́wọ́ báyìí. Ìyá wa ní kí ẹ má bínú, ẹ ní máa sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ yìí. Ẹ bá gbọ́dọ̀ tó bàbá mi ẹ̀ ní dààmú.
Hello ma.
Ah, ó ti lẹ́tì kẹ báyìí. Ẹ káàbọ̀ sà.
Ẹ kú gbogbo ìgbà. Agara àwọn ilé ìgbà agara òkúta.
Àṣẹ Èdùmàrè.
Point of correction. Constitution kan ló dè wá.
Tọ, opinion tí wọ́n nìyẹn, opinion tí yín lè máa fún wa.
Ẹ opinion mi náà ni mò ń sọ ma.
Yes sir.
Ẹ̀sìn ni problem wa. Ẹ̀sìn ìjọba kọ́ ló dè wá.
Ìjọba kọ́ ló gbọ́ ẹnu Yorùbá, òun kọ́ ló kó ẹnu Yorùbá òpò sí wa létí. That religion, tá a bá tí ì takù ẹ̀ ká tarnish ẹ̀, kò síbi tá à ń lọ nílẹ̀ Yorùbá. Kò sọ́nà àbáyọ. Tẹ́yìn bá ní good mind, tẹ́ bá jẹ́ Christian, Muslim ò ní tẹ̀lé yín. Tẹ́mi bá jẹ́ babaláwo, tí bá ní way forward, Muslim ò ní tẹ̀lé mi. Why are we roaming about for nothing? Ọ̀nà àbáyọ ni pé ká kọ́ lọ gbé ẹ̀sìn lẹ̀ náà, humanity first.
Humanity first.
Gbogbo yìí tá à ń sọ látijọ́ ìjọ yẹn, à ń tanra wa ni. Èké ń békè sọ̀rọ̀, irọ́ ń parọ́ fúnrọ́.
Irọ́ ń parọ́ Fúnrọ́.
Ẹ̀sìn ló ń divide wa. A lè ní ṣọ̀kan, a lè ní ìtẹ̀síwájú, nítorí gbà táwọn bàbá wa ṣe é, wọn ò fẹ̀sìn ṣe é. Àwọn bẹ́ẹ̀ wà ń sìn, tẹ bá sọ̀rọ̀ nípa mùsùlùmí, tí má jẹ́ babaláwo, mo lè torí ẹ̀ kí má dé péjì mọ́ lọ́la. So why are we deceiving ourselves? Ẹ̀sìn yẹn gbọ́gbọ́ ló yẹ ká tákù. Ẹ̀sìn ló ń divide wa. Ọmọ Yorùbá, we are one and our one remain one. But ẹ̀sìn yẹn òun ló ń bring differences. Ẹ máa bẹ́ tó bọ̀ mà.
Ẹ ṣe, bàbá wa. Kí lẹ rí sáwọn ọmọ tí wọ́n kó lọ́yọ̀ọ́? Àbẹ́gbẹ́ pé wọ́n kó àwọn ọmọ lọ́yọ̀ọ́ ni ní school.
Ẹ ẹ̀sìn yẹn náà ni. Ṣe rí àwọn ọmọ tó ń kó lọ́yọ̀ọ́ yẹn, àwọn olóko wọn, àwọn àtìláwí.
Aláwa kìbá ni wọ́n wá fi kó wọn o. Ẹni tó
Ẹ no, àwọn náà ni mo ń bẹ, àtìláwí. Muslim mélòó ló máa jáde pé nǹkan tó ṣe ọ̀dà kó condemn ẹ̀? Ẹ̀sìn ní problem wa.
Ṣókílì ẹ̀ Ṣókílì ẹ̀yin tèmi. That's right, à ń gbọ́ yín sà.
Nígbà tó kó àwọn ọmọ yẹn tán, àáfàá tó lẹ́nu lẹ̀ Yorùbá tó níwà lẹ́nu kò tiẹ̀ ní sọ̀rọ̀ lọ́bẹ̀.
Kai.
So ẹ̀sìn yẹn ní ẹ̀sìn ní first problem ta ní.
Ẹ ṣe
Ẹ gbàgbé pé ẹnu wa ò ṣọ̀kan. Ẹ̀ àjọ ọmọ Yorùbá, ẹ̀sìn tó bá ti di wípé Muslim and Christian, babaláwo, oníkàlùkù máa gbàgbé reality, ibi tó rọ̀ mọ́ ló máa tò sí.
Ẹ ṣe ń gbọ́ sà.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, pillar tó ń dààmú ilẹ̀ Yorùbá, mo sọ̀rọ̀ láti
Ẹni ó yẹ kí wọ́n kó gbogbo yín kí wọ́n
Òun ní ẹ̀sìn. Ìjọ tẹ̀sìn bá ti wó, ìjọ ẹ̀ lọ́mọ Yorùbá ní freedom.
So bàbá mi bàbá mi, ẹ sáré bá ẹ gbójú sókè, sáré bá wa wo fídíò yìí, bí 1 minute video ni.
Ìjọ ẹ̀ la máa jẹ́ Ok.
Ẹ sáré bá wa wo. Gbogbo ẹ̀yin tẹ́ ń wà, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, tó bá fẹ́ wá àwọn fídíòs wa, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Ẹ ṣé gan. Kò sí mo pẹ́ tẹ́ wà ní òyìnbó náà dẹ̀ pọ̀ lórí TikTok. Lórí YouTube Yorùbáwùyí, máa lè máa wò wá.
Gbogbo ẹ̀yin tẹ́ kó àwọn ọmọ yìí jọ, tẹ́ ní kó máa ṣe, kó máa sọ òkò fún pillar yìí, tíjọba Nàìjíríà bá ń ṣiṣẹ́ ni, ó yẹ kó wọ́n kó gbogbo yín, kó wọ́n fi ẹ̀yìn ti àgbá, kó dẹ̀ pa yín dànù. Ẹ wo ẹ̀kọ́ táwọn China ń kọ́ àwọn ọmọ wọn, ẹ wo ẹ̀kọ́ táwọn ń kọ́ àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá. Àwọn Boko Haram ọ̀la là ń build ilẹ̀ Yorùbá yìí, àwọn bandits ọ̀la, àwọn tí ò ní jígílẹ̀ Yorùbá ó tòrò lẹ́ ń build yìí. Ìjọba Nàìjíríà, ẹ ṣàánú wa, ẹ gbà wá. Síbi China bílù kan là ń wò yẹ, wọ ẹ̀kọ́ tó ń kọ́ àwọn ọmọ wa, ẹ wo ohun táwọn ń kọ́ àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá. Àwa ká àwọn ọmọ sẹ́gbẹ̀ẹ́ kọ́tà, àṣà òkúta lé wọn lọ́wọ́, àní kó máa sọ fún pillar tí bíríkìlà fọwọ́ mọ.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo, tẹ́ wo show, tẹ́ wo fídíò yìí, ẹ wo títì tán lọ kún àwọn ọmọ sí. Ọlọ́run má jẹ́ ká rógun pé bírèkì ọkọ̀ já, pé mọ́tò kan já bírèkì o, ó ń bọ̀. Báwo làwọn ọmọ yẹn ti fẹ́ sá? Wọ́n ní kó máa lọ lẹ òkò mọ́ ara ògiri, wọ́n sokùn sí wọn lọ́rùn. Bá gbóhùn sókè, bàbá mi, ẹ̀ ní dààmú. Hello, hello sir. Yà á ń gbọ́ yín sir.
Call ended.
Network yín yẹn ò dáa, ti pè é pé ẹ ṣe ti rí àwọn ọmọ. Ah, yaniki ọṣẹ tẹ̀ ń wọ ẹ fún mi, mo ti gbàgbé. Kẹlẹ bá àpẹ́ láyé ni, àgbàgbé yìí, kẹlẹ bá àpẹ́ láyé ni. Ẹ wo àwọn ọmọ, ẹ wo àwọn ti China, àwọn náà ń tú fóònù yẹn. Ẹ wo àwọn tiwa, wọn wá sokùn mọ́ wọn lọ́rùn. Fact, I don't know. Ẹ bá wa gbọ́n sókè.
Ọgbọ́n.
Ó gbá tọ́ yín o.
Ìyá mi Yorùbá wí.
Kábà Nàìjíríà wàhálà ìyá wa, mo gbádùn yẹn ní kábà Nàìjíríà. Ẹ káàbọ̀, wá ń gbọ́ yín sà.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run á bá a ṣàánú yín o.
Àṣẹ.
Àwọn ọmọlẹ̀ àwọn ọmọlẹ̀ adó tì yín o.
Àṣẹ Èdùmàrè.
Ẹni ìyá rẹ̀ owó tẹ́ bí lọ́mọ wọn ní fi yín sáyé lọ agbára Ọlọ́run.
Ṣe rí ọlápẹ̀yìn jẹ́ abiyamọ tó dáa, tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́sìn wọn ń jáde, tẹ́ mọ ké, tẹ́ mọ fẹ̀kún, tẹ́ mọ ranjú. Ṣe láwọn tẹ̀ ń torí wọn ranjú yìí, tí olóṣèlú bá ti bọ́ ọ̀tá lọ́la, ń wọ́n tó jẹ́ wọn gbé lẹ́rìí wọn lẹ́yìn wọn.
Ah!
That is bitter truth. Tí ṣèbí Ṣèyí Mákindé wà, ó declare àrẹ ìjẹta bá tiẹ̀ ní bá ní ẹ̀rí mọ́ ìfọ́ bẹ́ẹ̀ ni àwọn tí yà ń jẹ. Torí bá tún jáde lọ́la tó tún fẹ́ declare rẹ̀ àbí fẹ́ campaign, àwọn tó gbé tó máa gbé gánà máa gbá front. Kí là ń sọ pẹ́? Àwọn tó gbé máa gbé náà máa gbá front.
Ó ṣọ́ọ̀kì.
Tèmi sì wà nísìn, èmi ò kí ẹni gbogbo anybody wọn, ẹni tó wọn pa kan pa, ẹni tó wọn máa jí kan jí gbé. Nígbà tó bá yá kálukú, àjọyà sí títì. Then ṣẹ́rí àwọn tó ń lọ jígbé nínú school yẹn, ẹ lè èmi mọ àwọn àfáà tán lẹ́nu nínú Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State in general, dókítà máa sọ̀rọ̀ gbìyànjú gbọ́, ẹ ní rí wọn kán sọ̀rọ̀.
Wọn ò ní gbìn o.
They will just keep wọn ò ní gbé, they will just keep quiet.
Wọn ò ní sọ̀rọ̀. Wọn ò ní sọ̀rọ̀.
Tó gbé kí ni àwọn ọmọ ìyá wọn nínú ẹ̀sìn, àwọn náà wá jíyàn gbé. Àwọn partner wọn nínú ẹ̀sìn náà wá jíyàn gbé.
Wọ́n wá jíyàn
Kí làwọn sọ ń pa ẹ̀? So abẹ́ ọmọ tẹ́yìn jẹ́ lẹ́sẹ̀ ń pa, èmi ò pa bíbí. Mo ti rí kíní látọ̀sán ọkàn yín mú nípa ìkẹ́ ẹ tí mọ̀ gan. Wọ́n kó ilé pé wọ́n kó balẹ̀ yìí, wọ́n kó ọba pẹ̀lú gan mọ́ lọ́yọ̀ sí ní tọ́mọ́bọ̀ yìí. Ọ̀yọ́ State lèmi ti wá, but a ní láti sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Tó bá ti dọ̀la, ẹ rí wọn, ẹ gbà wọn jọ lóńgbàjú lóṣèlú báyìí tán kàmpé tí wọ́n wọ fẹ́ẹ̀sì, àwọn fẹ́ẹ̀sì àdánwò tó bá wọ káàkiri yẹn tí wọ́n wọ sọ́run.
Ẹ dẹ̀ wó pé ebi ló fà á.
Ebi lónìí wọ́n mọ̀ nílà káyọ̀ ni. Tẹ́bí bá tẹ̀ wá ń pa yín náà, àwọn tó ń jí yín lọ́wọ́ gbé, káwọn ìjọba yìí wọ́n rí nǹkan kan ṣe fún yín, táwọn rẹ̀ yín ti wọ́n rí security, common security lásán wọ́n rí fún yín.
Àwọn èèyàn ní ignorant ní kí n má gbèjà wọn, mo ti dákẹ́.
Ẹ tàbí gbìjà wọn, àwọn tẹ̀ ń gbìjà yìí, wọ́n rí yín, wọ́n gbọ́n tẹ̀ ń sọ kọ̀ọ̀kan wọn. So èmi rẹ́bẹ̀ kan ẹ táwọn apá pa o, èmi ò ní kí wọ́n pa yẹn o. That is òun fílọ̀ tèmi lèmi sọ, because àwọn tẹ̀ ń torí wọ́n tẹ̀ fún tẹ̀ ń fọjú tẹ̀ wọn lójoojúmọ́ wà láwọn tó bá dọ̀la ẹnu lẹ́yìn olóṣèlú kì í sọ kí wàá ní wàhálà tẹ̀ yẹ kó pa yẹn torí àwọn kan. So èyí táyìn kan ń ṣe, àwọn ọ̀rùnmọlẹ̀, àwọn Elédùmarè ló bá máa ń ṣe ń lẹ́sàn ṣẹlẹ̀. Àwọn tẹ̀ ń pariwo fún yẹn wà láwọn rí ọlọ́mọ ń gbọ́. Ẹ jẹ́ n fẹ́ lèmi láàyè káwọn mi náà sọ̀rọ̀.
Ẹ ṣeun sà. Ìyá wa ní kí ẹ bá wa gbóhùn sókè. Ọmọ Yorùbá, ẹ ṣe wá pélé tí kò ní pé ó ń rúgbó bọ̀ báyìí, ó ti rúgbó dé ni. Ẹ bá wa like show, ẹ bá wa power tap.
Ẹ jẹ́ bá
Ẹ sọ extra owó kí fídíò kan fi lè rìn ní.
Ẹ kàn click on your screen, kẹ́kọ̀ọ́ máa tẹ love yẹn kó
Ẹ kàn bá wa ẹ sọ extra owó. À ń gbọ́ yín o.
Yorùbá wuyì, ṣe wọ́n pé àti tá bá sọ lọ náà, tá bá sọ bọ̀, separation is the best way forward. But nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State lénìí, it's such, I feel sick to my stomach.
Ògùn gbọ́.
I'm telling you, my dear sister. Gbogbo kò sí kan tó lè ṣe ẹ nọ́tánà nìyẹn, wọn ò lè gbé débí. Ha!
Wọ́n ti wọlé báyìí.
Tẹ bá ti pariwo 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 pariwo.
Wọlé. Ọdún kẹfà tí mo ti ń pariwo ni.
Ṣàríà kò ṣe ṣàríà lọ́yọ̀ọ́ State tó ń lọ tó ń bọ̀, èmi ti mọ̀ pé ó níbi kan tó fẹ́ já sí, and it's such a shame wípé ọmọ Yorùbá kan tó ń bí nílé rẹ̀, tó jẹ́ pé bàbá àtìyẹ́ ẹ̀, ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára ẹ̀, á sọ pé òun fẹ́ máa ṣe ṣàríà, òun fẹ́ gbé ṣàríà orí burúkú kan wá sílẹ̀ Yorùbá. Ah, orí gbogbo wọn ti dàrú, and nǹkan tó ń kọ̀sẹ̀ náà nìyẹn. Ó dàbẹ́ pé ní ẹ̀jẹ̀ kan bọ̀ ẹ fi ń para. Now, ẹ wá mọ̀ kan tí mo fẹ́ sọ fún àwọn ọmọ Yorùbá bíi ti wà lẹ́nìí ni wípé mo fẹ́ kẹ́ study àwọn people yìí o. Tí ọ̀tá bá ń wọ̀yàn lára, ká kọ́kọ́ wo strategy wọn. Ẹ mọ̀ kan tó fẹ́ ṣe. Tẹ́ bá notice, nígbà tó kọ́kọ́ dé, wọ́n lọ sí Ondo àtèkìtì because wọ́n kọ́ ní high rate of Christianity bẹ́ẹ̀. Wọ́n fẹ́ kọ́kọ́ bá titọ̀ dá wọn jẹ́ bẹ́ẹ̀, kọ́kọ́ máa gbé wọn ẹ̀rí rape oríṣiríṣi, àwọn rape rather, mi fẹ́ sọ, tó ń ṣe lóríṣiríṣi lọ́jọ́ mẹ́ta ẹ̀. Psychologically, wọ́n fẹ́ ká kọ́kọ́ weak. Bọ́tà ṣe máa kọ́kọ́ ṣe nìyẹn. They will drain you, they will make you feel worthless. Ẹni pé o ò ní power, wọ́n máa kọ́kọ́ drain yín ná. Wọ́n á dẹ̀ kó fear. Nísìnyí, a typical one of my cousins, èmi àti wọ́n sọ̀rọ̀ ní kìnìún, wọ́n ní àtó bá lọ láti ìgbà sígbà ní Ondo State, wọ́n ní kò save mọ́. There is fear. Fear nìyẹn, wọ́n kọ́kọ́ fẹ́ kí ẹ̀ kọ́kọ́ wà lọ́pọlọ wa ná. Now, ṣe wá rí Ọ̀yọ́ yìí, wọ́n máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní bọ́n ṣe gbé àwọn ọmọ ńsìn, wọ́n á tún lọ máa target ibòmí, ó sì jẹ́ another state nílẹ̀ Yorùbá. Before you know it, ó máa dàbí north ni o.
Ó ti dà bẹ́ẹ̀ báyìí.
So, oh, exactly.
Wọ́n ti wọ school méjì, school méjì lẹ́ẹ̀kan náà.
Wọ́n lọ káwọn ọmọ school lọ́yọ̀ọ́, wọ́n dẹ̀ lọ. Ah!
Ẹ wo, Yorùbá wò tí máa ní pé kí sọ̀kan tó wà máa ní ìfẹ́ kó sound ẹni pé bí wàá mo wà náà sí. One of the best way forward kó tẹ̀ tó di pé Nàìjíríà pín ni pé kí gbogbo northern kọ́kọ́ kó orí burúkú wọn kọ́kọ́ kó máa kó lọ sílùú wọn náà. Ẹ má bínú o, bí mo look, bí mo sound nasty, inú ń bí mi ni.
Ah, ẹ bá wa tẹ 444 àbí 111 ní.
Ẹ máa kó kànjárì wọ̀nyí àbí kí wọ́n pè kí ní jásìjásì tó máa ń kó sórí bí rag yẹn, ẹ jẹ́ kó máa kọ́kọ́ lọ sí north.
Mosquito net.
Ẹ jọ, ẹ jẹ́ kó kọ́kọ́, àtàwọn náà tó ń wé fìlà bíi tó ń fi ràpá ìyá wọn tó fi kéde, ẹ jẹ́ kọ́kọ́ máa lọ sí north náà for now, tí Nàìjíríà máa fi pé ẹ kọ́kọ́ ṣe rí tí wèrè wọn fi ń wo wèrè, nǹkan tó fi lè mú wọn wá sí ọ̀dọ̀ wa tó fi ń kó àwọn ọmọ wa bó ṣe ṣe Ní gbogbo àti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní north, ó ti ṣe.
Ní school.
Tó bá ń Yorùbá ní Nàìjíríà, ẹ máa lọ party, kẹ máa bára yín sòótọ́ ọ̀rọ̀, kẹdẹ máa bẹ ṣe máa save ara yín. Àwọn people yìí, they are coming to take everything ta ní. Èmi sì máa kọ́kọ́ gbẹ́ni dúró náà, mo sì máa sọ̀rọ̀.
Ẹ mọ̀ wípé ìgbà tí wọ́n kó àwọn èèyàn ní church, àwa sórí show yìí, Yorùbá Wuyì mọ́ ń pariwo, "Ah, ẹ̀yin èèyàn wa, ẹ má lọ church mọ́." Ṣé ká má lọ sí school mọ́ náà báyìí nísìnyí?
Yorùbá Wuyì, àwọn ọmọdé fọ́.
Abájọ ìkọ́sọ́jọ́ pé wọ́n kàwé mọ́. Ah!
Yorùbá Wuyì, mo tún wá fẹ́ sọ kọ́kọ́ fún yín. Ṣé mo máa tó kú former governor Ondo State yìí?
Akẹ́jù Akẹ́tì.
Ṣe pé Akérèdọ́lù yẹn, ṣe pé ó gbé ọ̀rọ̀ security sórí? Ṣe pé ìtọ́sí lọ attack ìlú ẹ̀ nìyẹn? Ṣe pé ọmọ Ọ̀wọ̀ tọ́lọ pa àwọn èèyàn ní Ọ̀wọ̀ ní kí wọ́n fẹ́ fi shut ẹ̀ up ní pé ìwọ. So ẹ wo pattern àwọn people yìí. What they want to do is, wọ́n máa tó máa pẹ́ fẹ́ gbègbèsè báyìí, wọ́n á fẹ́ try láti weak yín psychologically. They will make you feel helpless. Tó bá ti bẹ̀ sí ń gbé àwọn èèyàn sọ, máa bẹ̀ sí máa normalize ẹ̀. Tó bá àwọn Yorùbá, ẹ jókòó síbẹ̀, kẹ máa rojọ́, ẹ máa take a step, ẹ jókòó síbẹ̀.
School. School. School ńlẹ̀ Yorùbá, school méjì, wọ́n wọ school méjì, wọ́n dẹ̀ kó àwọn ọmọ lọ.
Tí wọ́n bá lè mú àwọn tó ṣe tó dẹ̀ kọ́ àwọn people padà within 2 days, shame on Ọ̀yọ́ State government. Dábì pé wọ́n gan mọ̀ nípa ẹ̀. Tí wọ́n bá lè kọ́ ọmọ ẹ̀ padà wá within 2 days, within 24
Wọ́n ní unspecified numbers of students ni wọ́n kó lọ. Wọ́n pa teacher, wọ́n gbé principal.
sọ pé Gunmen, wọ́n lò the word gunmen. Mo rí kí mo ní gunmen lẹ ṣe ń pè àwọn terrorists. Ṣé ẹ kó rí gbogbo wọn ti gbálẹ̀ nínú ẹ? Ẹ wo ìyá mi, ẹ jẹ́ kí n ra mẹ́nu dúró bí mo ṣẹ̀ṣẹ̀ wá, inú tiẹ̀ bí mi.
I know, I understand you. Mo understand you. Gbẹ̀jẹ̀ lérò lọ. Nílẹ̀ Yorùbá, wọ́n wọ ilẹ̀ Yorùbá, wọ́n kó àwọn ọmọ wa ní school. Ah, aláògùn jà. Tí wọ́n sọ gbólóhùn ogun máa jà o, ogun jà, ogun jà, ogun jà. Bá a gbóhùn sókè, ogun jà nílẹ̀ Yorùbá. Ẹ bá a gbóhùn sókè, sà.
Hello.
Yes, sir.
Yorùbá oyè kálẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, sà. Bàbá mi, ẹ̀ ní dààmú.
Nǹkan tí mo rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀sìn ní problem wa ní ilẹ̀ Yorùbá. Ẹ̀sìn. Ẹ má bínú, ọyìn Mùsùlùmí tẹ́ bá wà lórí ìkànnì lálẹ́ yìí. The only pillar tó ń da gbogbo wa láàmú ní the whole world is the Muslim. Now, mo fẹ́ cite example ní ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n Aláàfin kú níjọ́ kìíní àná, tí àwọn Mùsùlùmí láwọn fẹ́ gbà á, tí wọ́n tó bẹ̀rẹ̀ sí í pariwo tó ń ṣe bá ìkan lára àwọn ṣẹ́yìn tí wọ́n jáde, tẹ bá rántí, ó jáde, ó ní ẹ gbogbo yín bẹ̀rẹ̀ sí í pariwo, ó ní ẹ má fi pariwo ẹni nínú àṣeyọrí kékeré. Akéwùgbà Gold ló sọ.
Ẹ bá ẹ bá wa tọwọ́ yẹn sọ, àgbọ́bẹ̀ yẹn sà.
Ó ní nínú àṣeyọrí ó ní nínú àṣeyọrí kékeré tàrí.
Hello.
Yẹ mo wá níbà yìí mà. Ó ní nínú àṣeyọrí kékeré tàrí.
Ẹ bẹ̀rẹ̀ padà pé ẹ bẹ̀rẹ̀ padà pé ìgbà tí Olúbàdàn kú, ẹ bá wa tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Nígbà tí Olúbàdàn kú, wọ́n ní nígbà tí wọ́n fẹ́ gba òkú ẹ̀, wọ́n sọ pé nínú àṣeyọrí kékeré táwọn rí wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí í pariwo, ó ní kán ní sùúrù. Ìkan náà láti Sátánì bá ìjọba tó ó ní àwọn wà in a hurry láti ṣe nǹkan kan ní ilẹ̀ rẹ̀ nínú ìlú Nàìjíríà. Ọ̀nà àbáyọ tó wà ní ọ̀rọ̀ tó wà nínú rẹ̀ ni pé ìletò sí ìletò, àwọn ọdẹ tó wà ń bẹ̀, kó ní kálukú wọn kán múra, tó bá ti ṣe nǹkan mi báyìí, kán ní central phone tó máa fi pera wọn pé à ní the next village o, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, ẹ di odi yín mú o, ẹ di odi mú o, kó ní kálukú wa kán gbáradì, oníkálukú lọ ní ìbọn sínú ilé. Èmi báyìí tí máa lọ Nàìjíríà, tí bá máa pa mí, wọ́n ti mọ̀ mọ̀ wá tí máa máa lọ, mi ò ní kú bí ọ̀lẹ.
Èmi máa àjọ máa a máa yìnbọn. A máa yìnbọn. Ẹ lọ ṣoògùn. Ṣe rí ẹ̀sìn àwọn mùsùlùmí yìí, Ọlọ́run Olódùmarè á gbà wá o.
Ẹ̀sìn apààyàn lẹ̀sìn yẹn.
We are in trouble.
We are in real trouble.
We are in trouble.
Àwọn bàbá tó máa ti kú, táwọn bàbá wa ti kú bá wọn máa gbọ̀n wá síbẹ̀ ni. Àwọn làwọn máa sín, àwọn làwọn máa sín. Òkú mùsùlùmí ni, òkú mùsùlùmí ni, àwọn làwọn máa sín.
Wọ́n ti ń wọ inú àwọn ọba wa, wọ́n fẹ́ máa sin àwọn ọba wa now. Wọ́n wọnú ìṣẹ̀ṣe, àwọn ìṣẹ̀ṣe onígbà oògùn tó tí
Mr. Amos, ẹ wọ́n mute o. Wọ́n ti.
Tí ò bá di ara ẹ, ikú pa ẹni wọn oníkálukú. So Yorùbá wò ìgbépá lẹ́gbọ̀ọ́ náà, ẹ jẹ́ kí individual ìlú ìlú sí ìlú kan gbáradì, ẹ gbáradì.
Ẹ lọ gbáradì.
Otherwise, Ogun ti dé bodè náà. Bàbá Tinubu sọ pé òun fẹ́ fún olóyè Ìgbòho ní kí wọ́n ti ń pè, kí lẹ̀ ń dúró dè? Kí lẹ̀ ń dúró dè?
Tinubu, kí ló ń dúró dè?
Kí ni Tinubu ń dúró dè? Ọlọ́pàá Nàìjíríà, wọ́n jókòó síbì kan, wọ́n patrol. It is well in Jesus' name. Ọlọ́run á gbà wá o. Ẹ ṣé gan.
Mr. Amos, ṣe wà ń bẹ̀?
Yeah.
Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kú ètò Yorùbá Wuyì. Ẹ kú gbogbo ìgbà. Ẹ kú àgbàlẹ̀ Yorùbá.
Ah,
Nítorí lè tẹ̀ ń ṣe yín sí.
Kí làwa rí ṣe?
Ẹ gbowó ń bẹ̀. Àánú Yorùbá tẹ́ ẹ ní, abiyamọ gidi tẹ́ ẹ jẹ́. Òun lẹ fi bọ́ta tọrọ yẹn fi ń ka yín lára. Kò ń ṣe pé bóyá olówó kan tí èèyàn kan gbé fún yín. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín, mi mọ̀ bóyá máa lè bá mi ṣe. Àná mo wà lórí live, mo wà lórí live mi, ìrántí bóyá àná àbíjẹta. Wọ́n wá ń discuss nípa man House of Assembly, ọmọ Ìgbò kan tó kó àwọn èèyàn. Bọ̀ mi ò ráyè, ẹ gbé mi sókè, bọ̀ mi ò ráyè sọ̀rọ̀ nítorí ibi iṣẹ́ mo wà.
Ibi ìṣẹ̀lẹ̀ wà, ẹ sọ bẹ́ẹ̀.
So mo fẹ́ sọ nǹkan díẹ̀ lórí ẹ̀ kó tó di pé màá ṣẹ̀ wá padà lọ sí eléyìí tá à ń discuss.
Bàbá wa, 5 minutes ẹ máa fún yín o.
Okay.
Sòkẹ́ ti bọnú ara wọn láàrin 5 minutes.
Nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀ ni pé nǹkan tí mo kàn fẹ́ sọ lórí ẹ̀ ni pé wọ́n ní pé máa yẹn kó ọmọ Yorùbá márùn-ún, then ó kó ọmọ Ìgbò 20, bóyá 24 àbí bóyá 25.
24.
Ẹ̀yà èmi fẹ́ ká wo kíní yẹn on the other way round. Ṣé ẹ rí àwọn ọmọ Yorùbá márùn-ún tó kó yẹn, tí ó kó wọn, tó kó wọn pé kán lọ ṣe training yẹn, tán bá mọ ohun tán ṣe, tán bá padà wá, tán bá jẹ́ èèyàn, ìgbà míì èèyàn kan máa ń ju igba èèyàn lọ. Ìgbà míì àmọ́ bóyá máa ibo yẹn lọ lọ́n fẹ́ lò fún àwọn boys yẹn láti túlẹ̀ Yorùbá ṣe. Àwọn ẹni tó máa túlẹ̀ Yorùbá ṣe lè wà láàárín àwọn mẹ́rin àbáwọn márùn tó kó yẹn. Èèyàn kan lè sàn lórí. Ta ló mọ̀ pé àwọn Tinubu máa rí báyìí? Ṣé báwọn Tinubu náà ṣe bíbọ̀ ibo ẹbẹ náà ń ṣe tẹ́lẹ̀? So tá a bá wò pé Ibo ní, Ibo ní, Ibo ní, pé kinní kan kinní kan, àmọ́ bóyá àwọn márùn tó kó yẹn, ìgbà míì téèyàn bá ní, ok, ẹ wo orú olóyè Sunday Igboho, ẹ wo orú bàbá yẹn, ṣé bàbá yẹn wúlò ju igba èèyàn àwọn gba àwọn baálẹ̀ mi àtàwọn ọba mi kan? Ṣé kò wúlò jù wọ́n lọ nílẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ tí ó gba ọba mi láti sọ, tó jẹ́ pé tó bá sọ, á máa wò ó, máa ti Olóyè live camera, olóyè máa sọ, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ̀wọ̀n ló máa lọ.
Á wò pé kò ju pé kán lọ tì ń mẹ́wọ̀n lọ.
Olóyè yẹn, ọ̀rẹ́ ẹ ti sú mi.
So àwọn márùn-ún tí bàbá Ìgbò yẹn kó, a lè máa wò pé ó kéré, ó kó Ìgbò 25. Táwọn márùn-ún yẹn bá smart, tán bá padà délẹ̀ Yorùbá, tó jẹ́ pé nǹkan tó kọ́ wọn lọ ṣe yẹn, wọ́n lè wá dojú ìjà gangan, wọ́n lè dojú ìjà kọ gangan gangan fúnra rẹ̀. Ṣé àwọn bàbá Tinubu, ta ló mọ̀ pé máa rí báyìí? So ká wọ the other way round, and mi fẹ́ sọ̀rọ̀ jù. Kí ni yẹn gan wà ní òdùfá tó jẹ́ pé lómi àlọ́ ra ẹrú, ẹrú tó bá rà wálé ló máa wá tú oko ẹ̀ ṣe, tó jẹ́ pé àwọn nǹkan míì tán ti ń bájà láti inú ìlú fọjọ́ pípẹ́, tó jẹ́ pé ẹrú tó bá lọ rà wá láti ta tán tẹ̀ fojú sí, ó wà ní òdùfá bọ̀. Mi fẹ́ máa sọ̀rọ̀ lọ́fà. So kákan kí n bọ́lẹ̀ ń bẹ̀ dẹ́ lórí eléyìí tá à ń sọ pé wọ́n lọ kó ọmọ
ní school. Ai, ai.
Mo ti máa ń sọ pé ṣé bàbá wa yẹn, bàbá wa tó wà lórí oyè, bàbá wa ọmọ olódòdè, àbí báwo náà ṣe ń porúkọ wọn?
Ọmọ olóde sledgehammer.
Wọn ò gbọ́ gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀, àbí DSS intelligence report wọ́n fẹ́ ní àwọn ọmọ gbogbo kínní agreement ni. Mo ti máa ń sọ, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, gbogbo bọ́n ṣe ń pààyàn tó ń jiyàn pé kò sí èyí tó ṣẹ̀ ní bàbá wa yìí. Agreement ni. A máa pa àwọn èèyàn ẹ, o ò gbọ́dọ̀ pín tó bá mọ̀ pé o nídìí post yìí. Ìgbòho tó ń pariwo, ò gbọ́dọ̀ filẹ̀, o ò gbọ́dọ̀ filẹ̀. Tó bá dẹ̀ filẹ̀, o ò gbọ́dọ̀ sọ fún kó pa àwọn ọmọ wa. Ṣe understand? Agreement ni eléyìí. Ò ń ṣe pé bóyá péyàn kan hit èèyàn kan. Agreement ni. Ṣé ẹ fi òpè tó bá jẹ́ orú Akérèdọ́lù yẹn ní president, ẹ fi òpè máa ṣe gbogbo rọ́nà tó ń ṣe yẹ ọ̀dọ̀ wọn ní North yẹn ló máa mọ̀.
So agreement ni. So kò ń ṣe pé bóyá pé kínní, ṣé kò gbọ́ ni? Ṣé kò mọ̀ ni? Ṣé kò mọ̀ pé wọ́n ti wá kọ́ mọ̀ ni? Ṣé kò mọ̀ ni? Ẹ máa rí pé kò ní issue press statement ẹyọ kan báyìí, kò ní issue ẹ̀ lórí ẹ̀. Agreement ni. Ó ní àwọn Amẹ́ríkà ó ló ń fẹ́ wá képo. Ṣé Ìbà Gani Adams náà fẹ́ képo ni? Kò ṣe ní kí bọ̀bọ̀ yẹn bẹ̀rẹ̀ ṣẹ́. Ṣé Sunday Igboho náà fẹ́ képo ni? Àwọn Amẹ́ríkà fẹ́ dé, ó ló ń fẹ́ wá képo. Agreement ni. Ọ̀rọ̀ tí Gumi bá sọ ló máa ń tẹ̀lé. Gumi ní kó má pa àwọn Amẹ́ríkà, pé Turkey ní kó lọ báwọn Turkey ní kó lọ pè wá. Turkey ìjọ mélòó ìgbà tí Gumi sọ̀rọ̀ yẹn, kò tọ́sẹ̀ 3 àbóṣù kan, ó lọ Turkey náà, ó lọ pa àwọn Turkey pé kán wá. Ṣe understand? Ara agreement wọn ni pé a máa pa àwọn èèyàn ẹ, ò gbọ́dọ̀ gbé nǹkan. Agreement yẹn ló ń lọ báyìí sí. Ara agreement wọn ni pé agbésùnmọ̀mí tẹ́ bá mú nílẹ̀ Yorùbá, èèrà ò gbọ́dọ̀ rìn wọ́n, nǹkan kò gbọ́dọ̀ ṣe wọ́n. Ṣé kò tẹ̀lé agreement? Ṣé wọn náà ò rehabilitate wọn padà sínú ìlú ni nígbà tó mú àwọn kan ní last month? Agreement ni. Ṣebí Buhari ṣe àtẹ̀gbọ́ pé òkè Buhari ó wù wọ́n pé òkè ọmọ ìyá òun ni wọ́n, pé òun ò lè pa wọn, ó kó wọn sínú army, ó kó àwọn eléyìí tó máa kó padà sínú ìlú, ó kó wọn padà sínú ìlú. Ìgbà tí bàbá wa débẹ̀, ara agreement wọn náà ni pé ẹsẹ̀ Buhari ló máa tẹ̀lé. Agbésùnmọ̀mí tó bá ti múlẹ̀ Yorùbá, ẹ̀ dáṣọ sí lọ́rùn, ẹ̀ fún wọn láǹkárá, wọn á fi Kùránì búra, ẹ̀ dẹ̀ kó wọn padà sínú ìlú. Ẹ jẹ́ wá sọ àṣírí kan fún yín. Bí bàbá wa Tinubu ṣe wà yẹn, ṣe rí rehabilitation tí wọ́n ṣe nígbà yẹn, tí wọ́n ṣe ní last week àbí 2 weeks ago yẹn, ó máa láwọn eléyìí tán máa kó sínú army inú wọn bọ́ wọn ní jẹ́ kí pépà gbé. Bàbá Tinubu máa kó sínú army nínú wọn, á kó sínú ọlọ́pàá nínú wọn, wọn ní jẹ́ kí pépà gbé ni. Torí ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ lọ, ó mọ̀ fún àwọn Yorùbá máa yarí wọn lọ́wọ́ pé Yorùbá wo ni tiẹ̀, ó mú agbésùnmọ̀mí, ó tún kó sínú sójà láì ṣe Buhari. Wọn ní jẹ́ kí pépà gbé ní. Bó ṣe jẹ́ pé tán bá pa àwọn army 50, tó jẹ́ pé wọ́n máa sọ fún pépà kí pépà sọ pé five, àbí kí pépà sọ pé wọn tẹ pààyàn rárá, bẹ́ẹ̀ náà lọ́n ṣe máa ṣe yẹn. Àwọn eléyìí tán rehabilitate yẹn, wọ́n máa kó wọn sínú sójà. But àwọn bàbá Tinubu wa, wọ́n á ti sọ fún wọn pé pépà ò gbọ́dọ̀ gbé pé wọ́n kó wọn sínú sójà. So agreement ni. Wọ́n sì máa wọ Ondo, wọ́n á wọ gbogbo ẹ̀ pátá, wọ́n máa kọ́ mọ́ school. Agreement ni. Tó bá fẹ́ lọ second term, tó bá fẹ́ ipò yìí, a máa pa àwọn èèyàn ẹ̀, ṣùgbọ́n ò gbọ́dọ̀ gbé. Kò ní sọ pọ́ lórí ẹ̀ bó ṣe wà yẹn. Sunday Igboho tán dẹ̀ fẹ́ gbé ẹ̀, Chief Sunday Igboho tán fẹ́ gbé kinní fún wọn, ò ní gbé fún. Agreement ni, agreement ni, kò ní gbé fún. Account olóyè kò gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, kò ní gbé kúrò. Ó mọ̀ pé tóun bá gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, olóyè máa fi owó ẹ̀ ṣe, nítorí ó mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ká olóyè lára. So ló ṣe gbé account lé ẹsẹ̀ ẹ̀, ló ṣe gbé ẹsẹ̀ lé account olóyè. So gbogbo kíní yẹn, agreement ni. Àwọn ọmọ Yorùbá tó lówó lọ́wọ́ ló lè ran Yorùbá lówó kán dáwó fọlóyè kólóyè lọ ṣe. Tó lóye bá máa ṣe gan, Tinubu gbọ́dọ̀ mọ̀. Tinubu máa kó bá ní, nítorí ó máa ló fẹ́ pa tèmú jẹ́ lọ́dọ̀ àwọn mọ́là yẹn ni. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn, agreement ni. Ẹ máa rí pé bàbá yẹn ò ní issue statement ẹyọ kan lórí ohun tó ṣẹlẹ̀, ìbọn ṣe lọ́kọ́ ọmọ lọ́yọ̀ọ́ yẹn, ẹ máa wòran.
So bọ́n yẹn wọ school lọ́yọ̀ọ́, school méjì lọ́yọ̀ọ́ tí wọ́n kó àwọn ọmọ.
Kò ní sàn kankan, kò kán tí ẹ ní pé kó ti jẹ ohun tó fẹ́ jẹ, kó ti kówó kan àtàwọn ẹbí ẹ ti wà òkè.
Mr. Amos, tó wà ní kéèwọ̀n pẹ̀lú àwọn tí wọ́n ń pa so that President Tinubu ò ní lè sọ̀rọ̀. So what is their achievement? Kí ni wọ́n fẹ́ achieve from it by killing innocent people?
Ṣé àwọn ọmọ àbí bàbá ti wà?
When you say that Ẹ sọ pé agreement ní pé kó máa pa àwọn èèyàn wa so that bàbá Tinubu ò ní sọ̀rọ̀. Kí ni wọ́n fẹ́ achieve by kó máa pa àwọn èèyàn wa, then the president kò ní lè sọ̀rọ̀? Kí lẹ fi
Ẹ ìdí tí bàbá, ohun tí bàbá fẹ́ achieve ni pé òun fẹ́ di president tiẹ̀, òun fẹ́ ṣọdún 8 tiẹ̀. Ohun tóun fẹ́ achieve nìyẹn, achievement tiẹ̀ nìyẹn. Òun fẹ́ ṣọdún 8 tiẹ̀.
Àwọn innocent people tó wá pa nílẹ̀ Yorùbá yẹn, kí ni àwọn northerner fẹ́ achieve from it?
Àní wọ́n fẹ́ islamize, àní wọ́n fẹ́ gbé sàríà wọlé. Wọ́n fẹ́ gbé sàríà wọlé ni pé ọ̀nà táwọn dẹ̀ fẹ́ gbé gbà wọlé ni pé a máa máa pa wọ́n. Nígbà tá a ti bá wọn sọ̀rọ̀ kan ṣe lẹ́rọ̀ tán ní rárá, tá a bá pa wọ́n dé stage kan, wọ́n á dákẹ́, ṣùgbọ́n tá a bá ti ń pa wọ́n, ò gbọ́dọ̀ sọ
Bí psychological control, wọ́n lè kó wa láyà jẹ̀dẹ̀ àwọn èèyàn wa, ẹ̀rù máa bà wọ́n bó ṣe bá tiwọn ara wọn jẹ́ ní north.
Bọ́n ṣe bá ti ara wọn jẹ́ ní north náà ṣe máa.
Ẹ ṣe rí Mo ti show fídíò kan tó pé mi lè show dáadáa, àwọn ọmọ kéékèèké tí wọ́n kó sínú Boko Haram nísìn náà.
Bàbá yẹn ò mọ́ nídìí ẹ̀.
Ẹ wo nǹkan tó fẹ́ sáré show nísìn. Ẹ wo, "I was paid ₦100,000 to bomb worshippers at Gamboru Market Mosque." 100,000 ni wọ́n fún eléyìí, èèyàn bíi 50 kìíní kan tó kú ń jọ̀wọ́. 100,000 lówó ẹ̀mí wọn. Wọ́n tó sì jẹ́ mùsùlùmí, mọ́ṣáláṣí, ọmọ 15 years ní o, mọ́ṣáláṣí tó lọ bọ́ǹbù, 100,000 ni wọ́n fún owó ẹ̀mí àwọn over 50 people tí wọ́n kú. Wọ́n já wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí ni ìmí ò ṣe máa wò. ₦100,000 péré ló gbà, ₦100,000.
Tó ṣe kó àwọn ìyá ẹnu ẹ̀sìn, wàá mọ̀ pé ìsìláàmù tiẹ̀ ó yàtọ̀ sí ìsìláàmù tiwọn. Mọ́ṣáláṣí ló lọ jáde olóró sí o, ₦100,000 ló gbà. Now àní wọ́n pa wọ́n ní school, wọ́n pa wọ́n ní, wọ́n kó wọn ní school nílẹ̀ Haúsá. Nísìnyí wọ́n ti wọlé Yorùbá ń sìn lé ní ìsìn, wọ́n ti kó school méjì náà lọ successfully, wọ́n dẹ̀ kó àwọn ọmọ.
Ṣé ẹ mọ̀ pé wọn ò dárúkọ iye àwọn ọmọ tán kó?
Wọ́n ní unspecified ọmọ ni wọ́n kó.
Unspecified. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu àwọn alákọ̀ọ́.
As in, iye ọmọ tí wọ́n kó nísìn, wọ́n ní wọn ò mọ iye ọmọ tí wọ́n kó báyìí lọ báyìí nísìn.
Ẹ ká sọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé rí bọ̀dá tó sọ̀rọ̀, ṣé rí ọ̀rọ̀ Tinubu, a kàn ń blame bàbá yìí náà.
Lórí fóònù, ẹ ní sùúrù torí Ọlọ́run, à ń gbọ́ yín, ṣẹ́jú 2 sà.
Ok, ṣé rí ibi tí politics wà, ẹni tí politics ò bá yé dáadáa.
Ṣé mi ni àbí Ṣé mi ni kí n sọ̀rọ̀?
tí ó òṣèlú.
Ẹ̀yin ẹ ní sùúrù sà lórí fóònù, ẹ ní sùúrù. Ó yá, lórí TikTok, yára gbóhùn sókè.
Ṣé rí òṣèlú, ṣé rí kí Tinubu tó dé òkè, òkè ti bàjẹ́, kò ń ṣọ̀rọ̀ ọdún 5 tókè yẹn ti bàjẹ́ gan-an. Ìgbọ́n ṣe rí ibi tí bàbá ń lọ, tá bá farabalẹ̀, tá dẹ̀ ní sùúrù pẹ̀lú àdúrà ni o, dẹ̀ àwa gan níṣẹ́. Àwọn aṣíwájú tó ń tẹ̀lé lẹ́yìn, tó ń tẹ̀lé Tinubu, wọ́n níṣẹ́ tẹ́yẹ kan ṣe fún bàbá yẹn. Ìgbà wọn kan wà, àwọn jẹgúdújẹrá wọ́n wà láàrin wọn, wọ́n wà láàrin wa nílẹ̀ Yorùbá àti lókè náà. Tinubu fẹ́ ṣiṣẹ́, ìgbọ́n nǹkan ti bàjẹ́ gan, nǹkan ti bàjẹ́ gan.
Mr. Ìṣọ̀lá.
Ṣé mọ àwọn, ẹ má bínú o, ṣé ẹ mọ àwọn nǹkan wa tá a nígbà kan, àwọn company, ṣé mọ̀ pé àwọn kan wọ́n dẹ̀ ta àwọn company yẹn, níbo náà kó wẹ́ẹ̀sì?
Mr. Ìṣọ̀lá náà lọ káwọn ọmọ ní sùkúl, ẹ ń sọ̀rọ̀ company.
Mr. Ìṣọ̀lá, àní wọ́n lọ kó ọmọ ní
Ẹ má bínú, no, mo ń gbọ́, ṣé rí wọ́n lọ kó àwọn ọmọ.
Àwọn Adágún.
Tinubu lè, Tinubu mọ̀ káàlọ́ pé kò mọ̀ ìgbọ́n ọ̀rọ̀ wo ló fẹ́, ó ní kíní wo ló dùn lẹ́nu àbíbá náà yẹn fẹ́
Ẹ ń try láti sọ pé kí president wa kó má wà competent to be a leader.
Mr. Ìṣọ̀lá.
Ṣé mo what it takes to be the
So ká sì ní sùúrù dìgbà wo sà?
A sọ pé ká ní sùúrù o, ẹ má.